Ìṣẹ̀lẹ̀ bó ṣe ń lọ lórí Àjogúnbá Tẹlifíṣàn. Ẹ wá rí Wike àti Fubara báyìí, rògbòdìyàn tó wà láàrin wọn, wọn ò mà mú díẹ̀ làwọn tí wọ́n ń tẹ̀lé Wike wípé Fubara gbúdọ̀ gbọ́rọ̀ sí Wike lẹ́nu ni Wike náà bá mú jó, ló kẹsẹ̀ jó sọ́tún, ló kẹsẹ̀ jó sósì. Báwo ló ṣe ń lọ? Kílẹ̀ rí sí Fubara àti Wike ìlú Rivers?